Ǹjẹ́ ẹ̀yin èèyàn tiẹ̀ mọ̀ wípé ó ní àwọn ìtàn kan nípa eré fújì, ìbéèrè fújì ṣe bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti bí kọ̀ọ̀kan nínú àwọn gbajúmọ̀ olórin fújì bí wọ́n ṣe dìde, eléyìí tí kò hàn sí ọ̀pọ̀lọpọ̀ nínú àwa olólùfẹ́ wọn? Gẹ́gẹ́ bí ohun tí Alhaji Wasiu Ayinde K1 The Ultimate tí wọ́n ṣe lálàyé nínú fọ́nrán yìí, wọ́n tàn mọ́lẹ̀ sáwọn ìtàn kan nípa eré fújì tí ó hàn sí ọ̀pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ sì ni ó tún tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan kan tó ń lọ nípa ìjà tó wà láàrin Táyé Currency àti Pasuma. Ẹ̀yin èèyàn wa, ẹ tún jẹ́ àjọ wo fọ́nrán yìí ká gbọ́ gbogbo àwọn ìtàn tí ó hàn sí ọ̀pọ̀ wa tí Alhaji Wasiu Ayinde tí wọ́n tún tàn mọ́lẹ̀ sí nípa eré fújì àtàwọn olórin fújì lórílẹ̀‐èdè yìí. Kẹ̀dẹ̀ máa bá mi fèrò tiyín nípa ìsí comment. You are welcome to CrossblogX. Remember to subscribe, like, share and follow us.
Reckless, àwọn ni wọ́n ṣe competition. Gbogbo ẹgbẹ́ ajíwẹ́rẹ́, àyìnbó mi bọ̀ dúpẹ́dúpẹ́, Fáṣọlá ọ̀la lóṣù o. Ọ̀rọ̀ yìí ó, ẹni máa bá yí lọ̀rọ̀ yìí ó, ẹni fún orí pé. Ọ̀rọ̀ yìí ó, ẹni máa bá yí lọ̀rọ̀ yìí ó, ẹni fún orí pé. Ẹ máa wí pé bẹ́ẹ̀ Ọlọ́run ọba ló ṣe fújì yìí o. Ó sì kírun àìlè bá Ọlọ́run ọba ló ṣe fújì yìí o. Ó bá wọlé ìlànà sákì. Ọlọ́run ọba ló ṣe fújì yìí o. Wàsíù Àyìndé ọmọ bọ́lá mi. Ọlọ́run ọba ló ṣe fújì yìí o. Àṣìwọ̀n kò ní adé àlóore. Ọlọ́run ọba ló ṣe fújì yìí o. Adéwálé Àyùbá mi. Bàbá ọkọ Àlàó Ṣẹ́fíù mi. Ọlọ́run àpárá ògbèsè o. Ìbọ́lá àwọn ìbáṣọ mi. Òṣùpá sáyìí mi. Àlàní mo sì bá òun ọmọ kékeré. Kò lọ títí sí kírun mi. Ọlọ́wọ́ ọba ló ṣe fújì yìí o. Gbogbo ẹni tó bá ń lu fújì, àṣà ìlàjò. Àmì ayọ̀ Ọlọ́run ló ṣọ́lá. Kò ní wà ní àsìkò fújì àjò. Òfin ẹ̀rí yà. Ìbàjá nígbà ní ìlú lólúwọlé. Àwọn tó kọ́ lù fújì ọ̀gá ìdíwẹ́rẹ́.
31 years ago.
Àwùjọ mi
Kí ló dé?
Àjàdí làwọn àlẹ́ fúfú fújì làwọn. Ọ̀tà ìgbẹ́bí lọ. Kàsálì Àlàbí mi jọ́ọ̀lì. Àbíkọ́ wáyé máa ṣírò. Ògìdó ló máa jù. Àdìyẹ máa báyìí. Àwọn tàkọ̀dé kan sùúrù. Sàkálà ìgbàdé bọ̀ láwùjọ o. Ṣùgbọ́n bàrí sà. Látàyé àjísàlì ayé àjíwẹ́rẹ́. Àkàndé Dáúdà. Epo àkàrà Ìbàdàn dáwúrẹ́. Àwọn tó kọlù fújì àtàjíwé. Tó bá jẹ́ pé tòótọ́ wéré tá a wí yẹn òun ló ní fújì. Àwọn bàbá aráyà tó bá jẹ́ pé wéré ló ní fújì. Síkírù ọba bíbá. Àgbájé lọ́la bàrú sátìmí o. Dr. Síkírù mi Àyìndé Àdé o. Bàrú sátìmí ìgbà ni mo ṣe o. Àgbájé lọ́la bẹ̀rẹ̀ bò orí ẹ̀ṣálẹ̀ kì í padà. Ó wá ní ojú gbogbo wa ń gbẹ́jọ́ Àyìndé wá sí ìwà alábàbí. Àyìnlá kan lè di Kọ́láwọlé kébé kó àrùn ìgbà ẹni mo ṣe o. Àkànní Ràmánì òkú òtẹ́rà yìí ni. Ìrọ̀sà wa bá òjìrẹ́ mi Táíwò. Àwọn tẹ̀gbà pẹ̀lú gbàgbọ́ Òṣogbo òròkì tó fìdí lọ́rí. Bàbá aráyé àpò kí yìí o. Gbogbo yín pátápátá látàyé ọjọ́ sí. Látàyé àjíwé kókó bẹ̀rẹ̀ fújì Àyìndé. Níjàmbá òde Wàsíù Àyìndé. Èkó pẹ̀lú là ń bí. Ọjà lọ sí Ìbàdàn. Ó wájú tí gbogbo wá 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 mọ́. Tó jẹ́ṣẹ́ àlàáfíà ẹ̀rí. Dr. Síkírù mi Àyìndé Adé. Orí ẹ̀ṣálẹ̀ ti yí padà. Gbogbo yín pátápátá bẹ́ẹ̀ wá ló fún sí yìí o. Àyìndé Adé. Tẹnu kọ́ tètè bọ̀lì kọ́. Tó bá jẹ́ fújì ló bá ń kó. Dr. Síkírù mi Àyìndé Adé. Orí ẹ̀ṣálẹ̀ kì í padà. Bàbúsátì ní ìgbà ni mo ṣe o. Àgbájọ lọ lọ́dọ̀ ìgbẹ́ kò ọ̀rọ̀ yíyó. Ọ̀rọ̀ yíyó. Ọ̀rọ̀ yíyó. Ọba Ọlọ́run múra ìdè. Ẹni máa bá mi lọ̀rọ̀ yóò. Àní fújì tó borí pé. Ọ̀rọ̀ yíyó. Ọ̀rọ̀ yíyó. Ẹni máa bá mi lọ̀rọ̀ yóò. Àní fújì tó borí pé. Ọ̀rọ̀ yíyó. Ọ̀rọ̀ yíyó. Ẹni máa bá mi lọ̀rọ̀ yóò. Àní fújì tó dájú. Ọ̀rọ̀ yíyó. Ọ̀rọ̀ yíyó. Ẹni máa bá mi lọ̀rọ̀ yíyó. Àní fújì tó dájú. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ ara máa ń bí. Bó bá ṣe rábọ̀ bàbá Àyìndé ẹ̀rọ olú ayé òní ìwúyò. Fáṣọlá ọ̀la àdóṣù. Ìgbà táyìndé wà lọ́mọdé kékeré, tá a kọ́kọ́ ń jáde eré wẹ́rẹ́. Àwọn Ramblers, àwọn Fáṣọlá o, Fáṣọlá ọ̀la àdóṣù. Àyìndé nínú àgbẹ̀wò lè kó lé bí. Ramblers, àwọn ni wọ́n ń ṣe competition fún gbogbo ẹgbẹ́ ajíwẹ́. Àyìndé mi gbọ́dọ̀ ọdún pẹ́dúpẹ́ Fáṣọlá ọ̀la àdóṣù. Ọ̀rẹ́ yó, ẹni máa bá yìí lọ̀rọ̀ yó, àní fújì tó mórí pé.
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu Alhaji Wasiu Ayinde K1 The Ultimate. Ojú wo lẹ́yìn fi wò? Ìyàwó ló kọ sí yín? Ṣẹ́yìn náà faramọ́ gbogbo àwọn àlàyé tí wọ́n ṣe nínú fọ́nrán yìí? Ẹ máa jọ opinion tí yín sí comment. Fáfàní ẹ̀yin tí bá fẹ́ ṣe ìpolówó ọjà yín lórí ìkànnì, ẹ máa kàn sí wa through WhatsApp number wa. Ẹ já lọ gbọ́ polówó ọjà yìí ká tó máa dágbére. And please remember to subscribe, like, share and follow us.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.